Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ọ̀nìrìṣà ti sọ bí tá a máa tẹ̀ka sí. Ẹ lọ dìbò, ẹ lọ tẹ̀ka. Ìbò Ọ̀ṣun is compulsory. Ẹ lọ dìbò. Bàbá jáde tó first time tí mo máa rí ọba aládé. Ah, ọmọ ní ọba ò lẹ́sìn, ọba ò ní party. Ah, Ọ̀ní ní party o. Ẹ̀gbọ́n tó ní sọ ni nípa Adeleke. Ọ̀ní ò tiẹ̀ wọ́n pé Adeleke ò kí ń ṣe APC, which I love that, because wọ́n ti sọ APC di ẹ̀rù jẹ̀jẹ̀ sínú Nàìjíríà. Ọ̀ní ò wá wò wípé APC ní president o, àwọn ò fẹ́ wàhálà o, kó má dohun tí mummy Olúrẹ̀mí Tinubu ò ní gbowó wá mọ́ sílé Ifẹ̀. Ọ̀ní bá jáde tán, kí wá ló mọ ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ẹ̀ ní jáde lọ dìbò f'Adélékè? Ìbéèrè ni mo béèrè o, kò fàjà o. Kí ló mọ ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ẹ̀ wá ní jáde kẹ́ lọ dìbò fún Adélékè? Mi ò ṣọmọ Ọ̀ṣun o, mi ò gbowó mọ́ pé a lot of people ẹ máa gba Lady K náà ti ń campaign. Ẹ jẹ́ kí n ka ilé, màá dẹ̀ sọ̀dí tí mo ṣe ń ka ilé fún yín. Nígbà tí èèyàn kan jáde tó ní ẹ wá máa fi ògo ọjọ́ ọ̀la àwọn ọmọ yín gba dìríkà rice kan, tó ní èyí tó bá wá gbà tán o tí ó dìbò, àwọn ọmọ ẹ máa ṣánkú. Mi ò gbọ́ irú ẹ̀rí ní ayé mi. Màá campaign fún AAC, Accord. Mi ò gbọ́ irú ẹ̀rí ní ayé mi kí ènìyàn dé wò sùsùn, kó dé bọ́ síta, kó ní ó yẹ wá gba ògo àwọn ọmọ yín o, a fẹ́ ṣe pàṣípàrọ̀ ògo. Abẹ́mọ̀ pé wọ́n ti fi rẹsì ṣe pàṣípàrọ̀ ògo yín nílùú Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ló ń gbà rẹsì ike ọ̀dà kan lọ́wọ́ olóṣèlú, tẹ́ ẹ̀ ń gbowó, tẹ́ ẹ̀ ń gba gbogbo ẹ̀ lọ́wọ́ olóṣèlú lórí pé kẹ́ lọ dìbò, pàṣípàrọ̀ ni ògo yín ni wọ́n ń gbà. Wọ́n ń sọ yín sí kolobo ni, wọ́n ń finish ayé yín ni. Ẹ jẹ́ gbé yín débẹ̀, ẹ gbàgbé òṣì. Wọ́n ṣe kí ni? Wọ́n ń run yín tán, wọ́n finish yín, wọ́n farabalẹ̀ ń ba títí yín jẹ́ nínú Nàìjíríà. That is why tó fi jẹ́ wípé àwọn fẹ́ lo ògùn ọdún 4, wọ́n wá pèrèsì fún yín. Ẹ wá wo bí bàbá Ọ̀ní ṣe jáde. Bàbá Ọ̀ní jókòó sí gbàgede láàárín ọ̀pọ̀lọpọ̀ èrò. Bàbá Ọ̀ní ni ẹ jẹ́ ká sọ òótọ́, ẹ má jẹ́ ká ti torí wípé APC ló ní power Nàìjíríà. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, Adeleke gbìyànjú nílùú Ọ̀ṣun. Adeleke gbìyànjú. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu bàbá. Ẹ mọ̀ bọ̀, ẹ jẹ́ ká máa mi lẹ́sẹsẹ kí wọ́n gbọ́ wá lásìkò. Ó yá, ó yá, Ọ̀nìrìṣà, ó yá, ẹ gbóhùn sókè, bàbá.
Ó dàbí ẹni pé èmi nìkan nínú mi dùn láti rí yín, orí mi ò gbóhùn yín dáadáa. Ẹ̀lẹ́ ò gbogbo fẹ́. Kò nílẹ̀ dáadáa, ṣùgbọ́n màá dìde kí n wojú yín dáadáa.
Ẹ bá mi ṣí ẹ Ọ̀ṣun State, Ọ̀ṣun, gbogbo Ọ̀ṣun, Ọ̀ṣun, ọmọ Ọ̀ṣun nìyá mi. Ọ̀ṣun State ni mo dìbò fún. Adeleke ní Adeleke ló lè ṣe, ẹ dìbò, Adeleke ní.
Ṣàmọ̀ pé Ọ̀ọ̀ni yóò kí í ṣolóṣèlú? Ẹjọ́ má di ojú gómìnà. Ọ̀ọ̀ni yín kò kí í ṣolóṣèlú. Ọ̀ọ̀ni ló bí èyí tó gbọ́, òun náà ló bí èyí tó gọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n Ọ̀ọ̀ni ìrìṣà yín náà lójú àwọ̀ èyí tó gbọ́ yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Kábíyèsí o, bàbá ti fọ́ table.
Ìfẹ́ òye o.
Ìṣọwọ́ tí bàbá yìí fi fọ́ table lẹ́nu ọjọ́ 3 ìkó dẹ́rùn, wọ́n ṣe fọ́ ti Gani náà nìyẹn.
Ìdí tí mo ṣe wà ń bí yìí nítorí pé ọ̀nà mẹ́rin yé rí. Afẹ́filọ́lẹ̀ fún gbogbo Ifẹ̀ pátápátá. Ẹ̀yẹ máa wá wo, kò ṣe ìwúlò gbogbo Ifẹ̀ nìkan, títí dé Ìkirè.
Tó bá bọ̀ nílé ìfowópamọ́.
Ẹ bá wa ṣí ẹ jọ.
Àjèrè ni wọ́n bọ̀.
Adeleke gbọ́dọ̀ ṣẹlẹ̀ kejì.
Orígbó méjèèje tó bá fẹ́ sanwó ọmọléèwé, tó bá fẹ́ gba eléyìí tí Ọlọ́run yọ̀ǹda fún wọn nílé ìfowópamọ́, ibo ló ń bọ̀? Láti Ìfẹ́tẹ̀dó títí dé gáràjì ọlọ́dẹ, títí dé Òǹdó lókè Ẹgbó, tó bá fẹ́ gba owó ní péléte, ibo ló ń bọ̀? Ibi tí ó wá so gbogbo wa pọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n tá a bá sọ lọ, tá a bá sọ bọ̀, ibì kan náà ní ọrọ̀ ajé tó ń pè ní owó, ibi tó ti ń wá látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu náà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n ṣètò fún owó tí gómìnà wa dẹ̀ ná dáadáa.
Ṣẹ gbọ́?
Gómìnà wa Nurudeen Adeleke tí wọ́n rántí wa lọ́tún fẹ̀ lótìtọ́ àti lódodo, wọ́n fẹ́ràn wa nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́ òye o. Olóṣèlú ló máa ń dúró bí wọ́n ṣe máa ń dúró yìí. Èmi ò kì í dúró báyìí, ṣùgbọ́n èmi yàtọ̀ torí pé a fẹ́ fi ọ̀nà yìí lọ́lẹ̀ mẹ́rin yé eré ọ̀nà.
Ara iṣẹ́ ribiribi tádélékè ṣe lọ́ṣun òun ni wọ́n jáde tí wọ́n wá sọ yìí o. Èèyàn kan wá ń pín rice, ó wá lẹ́ni tí ò bá dìbò kò ní jẹ́ wọn, ọmọ ẹ̀ máa ṣọ́kú.
Lásìkò Ọọ̀ni Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Babátúndé Àkàndé Ibrahim Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì.
Ṣé pé bàbá náà tún jẹ́ Ibrahim? Ẹ jẹ́ Joshua ni. Eh? Eh? Hey!
Ẹ ṣe wọ́n lérò yìí.
Ẹ bá ń ṣí ètò. Mo mọ̀ pé bàbá wọn pé àlejò kéde lọ kàǹpé tèmi yé mi.
Ìbò tó ń bọ̀ ní tó
Adeleke gbọ́dọ̀ wọlé.
Ẹjọ́ ìfọmọlúàbí ṣe.
Ah!
Ẹjọ́ ẹ jẹ́ kó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀.
Ara àwọn tó lè wà lórí àlééfà tára máa tu ìran Yorùbá, tá a máa fi rí regional region àbí Yorùbá nation, òun ni Adeleke.
Ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá, àfẹ́jàgídíjàgan lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo rọ̀ yín, ààrẹ tó jẹ́ pé àwọn ní ẹni àkọ́kọ́ ní orílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà ti sọ, President Bola Ahmed Tinubu, ó ní àlàáfíà làwọn náà gbé dání, ó ní ìlọsíwájú làwọn gbé dání. Mo dẹ̀ mọ̀ pé gómìnà wa náà nípínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Adébọ́lá Adélékè, àlàáfíà náà wọ́n gbé dání. Mo ti kọrin kan lẹ́ẹ̀kan, orin gbogbo fẹ́ ni màá tún kọ́ fún yín bí ẹ bá mi kọ́, ṣé máa bá mi kọ́? Ìyá àpàdé onílé onílé, ìyá àmọ̀dá àmọ̀dá àbárajà olùwà là ń ṣe ìyá náà yóò ọmọ fẹ́. Ìyá náà yóò ọmọ fẹ́ o.
Ẹ rí pé mi gan ọmọdé ò fẹ́ jó.
Ìyá náà yóò ọmọ fẹ́ o.
Ẹ èmi ọmọ Oòduà fúnra mi.
Pàtẹ́wọ́ fúnra yín, pàtẹ́wọ́ fúnra yín.
Èmi náà ti pàtẹ́wọ́ fúnra mi, èmi náà ṣára mi látẹ̀wọ́.
Ẹ bá mi gbàdúrà fáwọn olórí, àwọn aṣíwájú wa tó wà ní ipò gómìnà, president. Ẹ bá mi gbàdúrà torí pé Ọọ̀ni yóò fẹ́ dolóṣèlú.
Àdúrà ni mò ń gbà fún gbogbo wa, ṣùgbọ́n téèyàn bá ṣe nǹkan dáadáa, ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká wí. Gómìnà wa gbìyànjú.
Ẹ́? Ẹ́? Mo mọ̀ pé wọ́n ní à Lady K náà ti lọ tẹ̀lé olóṣèlú. Mi ò tẹ̀lé olóṣèlú. Nǹkan tẹ́wọ́ Àríkẹ́ ṣe, ó bí mi nínú. Ó fún àwọn èèyàn ní rice ìlàjì kí ọ̀dà, ó dẹ̀ ṣépè pé wọn ò ní jẹun ọmọ.
Kẹ́ sọ Ọ̀ọ̀ni lolóṣèlú. Bàbá gbogbo ni mo jẹ́. Ṣó ti ṣe é ṣe àbí ò ti ṣe é ṣe? Ṣó ti ṣe é ṣe àbí ò ti ṣe é ṣe? Ẹ̀yin náà wò, ṣó ti ṣe é ṣe àbí ò ti ṣe é ṣe? Ó máa ṣe é ṣe fún gbogbo wa o. Àdélébáre àrìnàkórè àkóyá ibi o. A máa ṣe é ṣe fún gbogbo wa o, mo dúpẹ́ o. Mo ṣe ní orúkọ gbogbo ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin àti gbogbo àwọn tó pọ̀ lọ́jọ́ iwájú ní Ifẹ̀.
Ẹ bá mi share.
Afárá ìlọ́lẹ̀, afárá lókè, afárá nsàlẹ̀.
Aṣọ tí mo wọ̀ yìí,
Afárá ọ̀nà tí gómìnà wa
ìpolówó ọjà ni.
Gómìnà Nurudeen Adémọ́lá Adélékè, tí Ọlọ́run Olódùmarè kẹ́ wọn, tí wọ́n bẹ̀rẹ̀ ọjọ́ rèé bí àná tó wá bí tó fi lọ́lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ yìí ṣojú gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn bẹ̀rẹ̀ kò há sí ibì kan. Ìbẹ̀rẹ̀ ò kì í ṣoníṣẹ́, ẹni tó bá forí tì í lópin òun ló máa rí ìgbàlà. Ẹ̀rí ìgbàlà lẹ́ni lórúkọ gbogbo Ifẹ̀. Àwa fi afárá òkè àti tilẹ̀ ilé lọ́lẹ̀ fún lílò gbogbo wa. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀nà òní nà wá. Àyúrìn tó jẹ́bi ó pọ̀ ọ̀nà. Ayọ̀ àti àlàáfíà la máa máa gba afẹ́rẹ́ yìí.
Now,
Kò ní ní wọ́n lára.
Ẹ jẹ́ stop ẹ níbi tá a gbọ́dé yẹn. Ẹ̀yin màmá bàbá mi, mo tọrọ àforíjì. Ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Mo tọrọ àforíjì wípé ẹ bá mi níbi tí wọ́n ti ń sọ wípé kó lọ dìbò fún party kan, máa sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi rò sọ́tún, kẹ́ rò sósì. Mi ò ṣolóṣèlú, mi ì bá wọn ní ọ̀rọ̀ kọ̀rọ̀, mi ò bá wọn ní òkè báyìí ni mo fẹ́ ṣe. Òótọ́, ó wù mí kí n campaign fún lọ́ọ̀yà Pẹ̀lúmi tó bá dásìkò tí wọ́n fẹ́ dìbò títí wọn, kí n fi sọ oore tí màá yẹn ṣe fún mi, nítorí àwọn oore kan wà tó jẹ́ wípé owó ò lè rà á, ìjọmọlúàbí ló lè rà á. Lọ́ọ̀yà Pẹ̀lúmi dúró lórí case 2021. Nígbà tí mo gbọ́ pé wọ́n fẹ́ lọ fún rep, mo volunteer ara mi. Mi ò bá lọ́ọ̀yà Pẹ̀lúmi gan sọ o, mi ò bá wọn sọ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Tí bá dẹ̀ parọ́, èmi inú alálẹ̀ ilẹ̀ Yorùbá nìyẹn. Mi ò bá lọ́ọ̀yà Pẹ̀lúmi sọ, ṣùgbọ́n mo gbọ́ ni. Mo dẹ̀ make up mind mi pé màá ní kó campaign fún lọ́ọ̀yà Pẹ̀lúmi pẹ̀lú àwọn nǹkan tí mo rí pẹ̀lú lọ́ọ̀yà yẹn ní ìwọ̀nba ìgbà tí mo fi bá lọ́ọ̀yà yẹn ṣe. Tó bá sọ wípé ènìyàn fẹ́ràn ará ìlú, ènìyàn ń bá wọn sí níbi àbòsí, ènìyàn ń bá wọn sí níbi tó ti ń ṣe àpapín, ènìyàn tí ń bá wọn sí níbi tó ti ń fọwọ́ igbá kan bọ̀kan nínú, lọ́ọ̀yà Pẹ̀lúmi ni o. And this lọ́ọ̀yà Pẹ̀lúmi, inú Accord Party ló wà. Ẹ gbọ́, inú Accord Party ló wà. Ṣẹ́yẹ́ mo gbé òkèèrè, mo study àwọn Nigeria politicians, because èmi náà ti rí iṣẹ́ àjà ìjàgbara tí mò ń jà, mo ti rí bí iṣẹ́ olóṣèlú. So mo wá farabalẹ̀, mo wá study, mo wá fi ní lecture, mo wá fi mọ orú èèyàn tí àwọn people yìí jẹ́. Mo fẹ́ kó dáa fún yín, mo wá fẹ́ ká jọ ṣiṣẹ́ fúnra wa. Mo wá gbé yín ní condition ikú ọmọ. Ṣé mo mọ̀la?
Ṣé mo mọ iṣẹ́ tí Elédùmarè máa ṣe láàrin wákàtí kan sí ìkejì tèmi àti yín jọ ń ṣe kí ni tájọ́ ń dúnàdúrà? Ṣé mo mọ ohun tó lè ṣẹlẹ̀? Ohun tó bí mi nú nìyẹn o, tí mo fi ní yes, pẹ̀lú gbogbo ohun tí mo ti rí, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lélẹ̀. Adeleke ní kó lọ dìbò fún lọ́ṣun State. Ẹ bá mi pín ètò yìí, mo fi Elédùmarè bẹ̀ yín. Ẹ bá mi jù sáwọn tó máa lọ dìbò, ẹ bá mi jù sínú àwọn group kákàkiri. Adeleke ní kó lọ dìbò fún. Ẹ tẹ̀ di ẹlẹ́ẹ̀kejì fún ẹ, jẹ́ kó tún ṣe, ẹ jẹ́ kó tún ṣe. Àwọn APC, tí ẹ bá mú ara tí àwọn people yìí ń dá ní Ọ̀ṣun State, ẹ̀rù Ọlọ́run á bá yín pé kí ló dé, kí la gbé, kí la jù, ayé ò lè, kí ló dé tá à ń ṣera wa báyìí? Tí ẹ bá mọ itú tí APC ń pa, tí ẹ bá mọ àrà tí wọ́n ń dá nínú Ọ̀ṣun State kan náà yẹn, ẹ̀rù Ọlọ́run á bá yín, pàápàá ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ó àwọn party APC, wọ́n tún ya wèrè ju Jàgàbá lọ. Àwọn ọmọlẹ́yìn Jàgàbá tó jẹ́ APC, wọ́n ya wèrè gidi. Tẹ́ bá gbọ́ pé wọ́n ní Skushi, wọ́n ní Drogba, wọ́n ní Messi, wọ́n ní Ronaldo nínú ọpọlọ wọn, wàláì tàláì, tẹ́ bá ní pé ti Ronaldo lẹ́fẹ́, wọn gbà fún yín. Tẹ́ bá ní títí Messi lẹ́fẹ́, wọn gbà fún yín. Tẹ́ bá ní títí Victor, ìyẹn Osimhen lẹ́ bá fẹ́, àwọn wèrè APC máa gbà fún yín. Gbogbo ẹ̀ lọ́kọ́ pé sínú ọpọlọ wọn tó fi ń da Nàìjíríà láàmú, tí wọ́n fi ń da Nàìjíríà láàmú. Wọ́n á dẹ̀ máa sọ fún yín wípé ẹ gba rice, ògo ayé àwọn ọmọ yín lẹ̀ ń gbà yẹn. Àwọn èèyàn á dẹ̀ máa rá bàbà, àwọn èèyàn máa kúrú, wọn máa ga, wọn máa lọ gbà. Ẹ jọ, torí Ọlọ́run, kí ló dé? Sójú lásán ni? Ẹ wo owó woman tó ń pè lẹ́rù Àríkẹ́ yìí, ẹ wo tún tí woman yẹn máa ń pa, ẹ wo àrà tí woman yẹn máa ń dá. Tó bá sọ wípé èèyàn ya wèrè nínú òṣèlú, tó gún tó gùn tó gún tó gún ni woman yẹn fi ń ṣòṣèlú, ló fi ń ṣe òṣèlú látara wípé APC ni. Kéèyàn máa sọ fún yín face to face. Ah, ẹ̀yin màmá, bàbá, dìmọ̀ tí bá ṣe ń campaign f'Adeleke títí di Saturday tó máa dìbò yẹn, ó dùn mí wípé ọjọ́ ti wọnú tán. Máa máa ṣe program back to back léni eléni báyìí sìn. Ẹlẹ́ẹ̀kẹrin tí mo máa ṣe léni, no, ẹlẹ́ẹ̀kẹta, Adeleke ni ẹ lọ dìbò fún. Bẹ́ẹ̀ lèmi náà dẹ̀ ń ju update lórí social media. Ẹ lọ dìbò fún Adeleke. Ẹ̀kọ́ ti fojú múmu hàn, ó ti fi hàn gbangba gbangba wípé ìkà làwọn APC máa ṣe fún yín tẹ́ bá tún gbà fún wọn, because wọ́n lo power yẹn, wọ́n lò kọjá bí bàbá Tinubu gan ṣe gbélé wọn lọ́wọ́. Wọ́n lo power yẹn, ara power yẹn náà tó fẹ́ lò òun ló EFCC APC ni, ọ̀gá DSS APC, ọ̀gá sọ́jà APC, ọ̀gá Central Bank APC, ọ̀gá gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn pátápátá títí dórí Senate, APC ní gbogbo wọn. Òun ló ṣe ń lo power yẹn láti lè máa lọ fi block account governor. Tí ó bá ń ṣe bàbá Tinubu tó ẹ̀ṣẹ̀ pàṣẹ pé, ah, EFCC, ìbò kù one week, ẹ lọ freeze account èèyàn, kí ló ṣe? Ó yẹ lọ ṣí àwọn ọmọlẹ́yìn nìyẹn o. Irú agbára yẹn náà làwọn èrò Àríkẹ́ à ń kó ìwọ̀n yìí, irú agbára yẹn ló fẹ́ máa lò. Ìdí tẹ̀ ṣe gbọdọ̀ jẹ́ kí APC wọlé ìbò ẹlẹ́ẹ̀kejì lọ́sùn State nìyẹn. Ṣẹ́gun lásán ni bàbá òní náà bọ́ síta wá campaign. Ẹ jòkó síbẹ̀. Wọ́n ti rókun, wọ́n ti rọ́ṣà, wọ́n ti mọ bí game yẹn ṣe máa lọ. Ṣé mọ̀ pé gbogbo wọn jọ wà nínú game ni? Wọ́n jọ wà nínú game ni. Bàbá òní lẹ́nu ọjọ́ 3 ìgẹ́dẹ̀ ni wọ́n ń ṣe ìṣe báàmì ọ̀ni. Mo ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín, mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ jẹ́ kí n get gbogbo evidence mi tọ́nà. Mo mọ̀ pé máa fún mi. Ẹnujọ́ 3 yìí sì, bàbá ń break table, wọ́n break table, wọ́n break table, wọ́n mú Gani Adams, wọ́n bá tiẹ̀ jẹ́, wọ́n mú egungun ẹ̀, wọ́n mú wọ́n. Ìṣọwọ́ tó tiẹ̀ fi rún ti Gani yẹn ò tiẹ̀ dá rárá. Ah, èmi mọ̀ pé Ọ̀ní náà ṣe kinní báyìí o. Ọlọ́run ló ní pé kí bàbá yẹn jọba. Ká ní blogger ni wọ́n ni, ah, ká ní wọn lọ jọba ni, ah, wàhálà máa wà o. Ẹ wo bó ṣe fi ọ̀rọ̀ tó fi rún Gani gbẹ. Gani jòwèrè.
Látijọ́ tí bàbá ti rún Gani, Gani ò lè sọ̀rọ̀, àwọn ọmọ ẹ̀ ló ń ṣe wèrè kiri lórí social media. Bàbá tún wá lo ọgbọ́n àgbà. Ah, àgbà ò ní tán lórílẹ̀. Wọ́n tún wá lo ọgbọ́n àgbà, wọ́n tún wá fi rún àwọn tó ń bá Délékè, wọ́n fi rún wọn. Wọ́n làwọn ń ṣe politics o. Wọ́n ní bàbá tó bí ọmọ burúkú ló bí ọmọ gidi. Ọmọ gidi dẹ̀ làwọn sọ fún yín sí pé kẹ́ ẹ tẹ̀lé, ẹ má jẹ́ kójú ọtí o. Kéèrè o, àní ní kẹ́ lọ dìbò f'Adélékè. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọmọ Yorùbá, Ọ̀ní l'Adélékè ní kẹ́ ẹ dìbò fún. Ẹ má sọ̀bọ̀ yín nù níjọ́ Saturday. Ọ̀ní ní Adélékè ló lè ṣe o. Kò sí gómìnà tó lè tún Ọ̀ṣun State ṣe o. Gbogbo iṣẹ́ ribiribi tádélékè ṣe, kò sẹ́ni tó lè ṣerú ẹ̀. Ẹ bá pè wọ́n gbowó ayé wọ́n pẹ́ máa wò pé akílẹ̀ táwọn Lady K wá pé ó máa pọ̀. Èèyàn fi ìlàjì dìríkà rice, ó fi ń ṣépè fáwọn èèyàn wípé tí wọ́n bá gbà, tí wọn ò bá dìbò, wọn ò ní jẹun ọmọ, àwọn ọmọ wọn máa ṣọ́kú. Wọ́n ń fi òkú ọmọ, wọ́n fi ń pín rice láwọn èèyàn lọ́wọ́ lọ́ṣun State. Ẹ wá ní má lọ campaign. Ah, ó dùn mí, ó dùn mí, ó dùn mí pé bòyí ti dé tán. Àbá máa jọ ṣe ni back to back, back to back, back to back. Ó dẹ̀ bá náà ni kò bá jẹ́ àṣìjọ máa ṣe títí di Saturday yẹn ni. Gbogbo ẹ̀yin ìyá dáadáa, bàbá dáadáa, gbogbo ẹ̀yin tá ẹ̀ ní fojú sunkún ọmọ, tí mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn ọmọ yín máa yan máa yanjú, ẹ bá mi ṣí ẹ. Adeleke ní kó lọ dìbò fún Saturday tó fẹ́ dìbò yìí. Adeleke ló gbọ́dọ̀ jáwé olúborí. This is too much. Tí ẹ̀rọ Àríkẹ́ bá bọ́ sórí social media báyìí, ah ah, látara pé tẹ̀lé APC woman yẹn, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ bó mo lọ́wọ́ fóònù sí, ẹ wá gbọ́. N bá ti ń wá tí mo wá ń campaign, màá máa play n tó gbé mi campaign, màá máa play ẹ̀ fún yín kẹ́ mọ̀ gbọ́. Ẹ kẹ́ má kọ́ rò bóyá mo dédé, kẹ́ má rò bóyá mo ń bọ̀. Ah, kí ni ìtìlọ̀? Kẹ́ má rò bóyá mo dédé wá campaign. Bóyá, bóyá, bóyá.
Mọ́kànlá.
Mo ń bọ̀, kò fẹ́ play. Orí ẹ̀rọ Àríkẹ́ burú, ẹ̀rọ Àríkẹ́ ti ya wèrè, kò fẹ́ play, ó sì máa play. Ìyá ẹ̀ obìnrin gan ni wá. Ó ní skúṣì, mo ní skúṣì. Ọ̀yá, ó ní skúṣì, mo ní skúṣì, àjọ ní skúṣì ni.
Tó bá ti gba owó lọ́wọ́ wọn, tó gba oúnjẹ tí ó tẹ̀ka fún àwọn oníṣòwò.
Ṣẹgbọ́n nǹkan bí mi nù rè o. Kí ló dé? Ìgbà wo lẹ gbé òṣèlú Nàìjíríà dé bíbá? Ìgbà wo lẹ gbé débi pé ẹni tó bá gbóúnjẹ lọ́wọ́ yín tí ò tẹ̀ka, ọmọ ò ní ṣoríire? Tó bá wá di pé yẹn tá lẹni yẹn gbogbo ò bá yá nǹkan tí ò lè jáde nínú ilé tó, ọmọ ò gbọdọ̀ ṣoríire. Ṣé àwọn tẹ fẹ́ dìbò fún rè? Adeleke ní ẹ dìbò fún. Mummy, daddy, Adeleke ní ẹ dìbò fún. Mummy, daddy, Adeleke ní ẹ dìbò fún. Mummy, daddy, Adeleke ní ẹ dìbò fún. Kìlà ó fi kó òbò wọlé. Adeleke ní ẹ lọ dìbò fún. Èmi kan máa sọ́ra mi ní politicians ní ìtajà wa.
Ajá wa kìfáyà tó
Làwọn fi kó òbò wọlé o. Bùrẹ́síyà, bùrẹ́síyà tó wà láyà wa, làwọn fi kó òbò wọlé. Adeleke ló dìbò, làwọn fi kó òbò wọlé. Ibo ní sẹ́ Adeleke ní Accord Ọ̀ṣun State, no rival. Accord Ọ̀ṣun, Accord ló dìbò, làwọn fi kó òbò wọlé o. Bùrẹ́síyà, bùrẹ́síyà tó wà láyà wa, làwọn fi kó òbò wọlé, làwọn fi kó òbò wọlé. Gbogbo wa ló lóṣèlú. Odùduwà nation, no going back. Ṣẹlẹ́lẹ́ burúkú ni yín ni. Ẹ fún wọn ní ìrẹsì. Ẹni tí wọn bá dìbò, wọn ò ní jẹ wọn mọ wọn mọ wá ṣọ́kú. Àríkẹ́rọ̀ Adeleke ló máa wọlé. Ẹ wo bó ṣe ṣe. Àwọn yẹn yẹn tó jẹ yẹn, wọ́n ṣàdúrà fún òun, dẹ̀ sọ fún wọn pé tó bá dìbò, wọn ò ní jẹ wọn mọ́, ọmọ wọn máa ṣọ́kú.
Èso rẹ̀ ní dààmú. Accord ló níbò Ọ̀ṣun State. INEC, ẹ má ṣe wèrè o. Bàbá Tinubu, ẹ̀bẹ̀ mọ bẹ̀yìn ọmọ lọ́dọ̀ dẹ ẹkùn ọkọ Olúrẹ̀mí, ẹkùn ọkọ Olúrẹ̀mí. Accord ni ẹ bá wá fún níbò Ọ̀ṣun State. Ojú òní tìyín o. Bàbá Tinubu, èmi gan ti wà lẹ́yìn yín báyìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká Accord ó lọ o. Ẹ jẹ́ ká Accord ó lọ, ẹ̀bẹ̀ lábẹ́ yín o. Ìwọ fún wọn ní rice tí ò pé ike ọ̀dà kan, gàrí tí ò pé ike ọ̀dà, kò pé lájí ike ọ̀dà. Oúnjẹ ti pọ̀ ń sìn. Ike ọ̀dà gàrí ní Nàìjíríà, èló ló ń tà? It's not up to ₦1,000. Ẹ̀yin màmá, bàbá, kíní ìbá mi nínú jẹ́? Mi ò rírú ẹ̀rí. Ọmọ la pé é, odidi ọmọ, ọmọ ẹrù oṣù 9. À ní Fúlàní ò jẹ́ ká jẹ káwọn èèyàn jèrè ọmọ Nàìjíríà. À ní ogun Nàìjíríà ò jẹ́ káwọn èèyàn jèrè ọmọ. Ta lógun Nàìjíríà tí ò jẹ́ káwọn èèyàn jèrè ọmọ? Ẹ̀rọ Àríkẹ́ ni. Ẹ̀rọ Àríkẹ́ àti APC Ọ̀ṣun State, àwọn alágbàkú ẹ̀dá tí wọn ò fẹ́ kábíyamọ jèrè ọmọ. Ṣé mọ iye èèyàn tí wọ́n ti pa? Ibi tó pa àwọn èèyàn dé, Adeleke tún bọ́ síta, ó tún pariwo, "President, kí ló dé? A ti gbà fún yín wípé yín ni president wa. Ẹ bá wa bí àwọn APC kọ́ yé pààyàn mọ́ lọ́ṣun State." Ẹ wáyé lóde. Adeleke ò ṣe ní ṣe wípé wèrè la máa fi wó wèrè. Adeleke tún bẹ̀bẹ̀ ni. Ẹ̀rọ Àríkẹ́ wá pé oúnjẹ tí ò pé ₦500, ó ń pinlẹ̀ àwọn èèyàn lọ́wọ́. Ó dẹ̀ ń ṣe ìpè wípé wọn ò ní jẹun ọmọ tí wọn ò bá wá dìbò. Tó bá dijọ́ yẹn, tó bá wọ́n ṣe pàjáwìrì sẹ́yìn kan nu wọn wípé nǹkan kan ṣẹlẹ̀, kó máa bọ̀ wá, kó máa bọ̀ wá, tó bá ráyè lọ dìbò yẹn ń kọ́, ẹ mà ti ṣépè fún pé kò ní jẹun ọmọ. Ẹ wòye thousands of people tí ọmọbìnrin yìí ṣépè fún pé wọn ò ní jẹun ọmọ tí wọn bá wá dìbò, tọ́dẹ̀ gbà rẹ̀ sí. Olórí burúkú yín dẹ̀ lẹ́ fi bí pa wọ́n tí wọn ò fi lè wo àwòmójú kúrò, má lè gba dìríkà rice yẹn lọ́wọ́ yín. Ẹ ti bà títí wọn jẹ́, ẹ ti febi pa wọ́n, ẹ ti fìyà jẹ wọ́n. Ẹni tí tẹ́ bá gbé fún wọn, wọ́n máa gbà á. Bẹ́ẹ̀ bá pọ́n ìgbẹ́ ní pépà, wọ́n á gbà lọ́wọ́ yín níbi tẹ́bi ń pa wọ́n dé nílùú Nàìjíríà yẹn, níbi tí ìyà jẹ wọ́n dé nílùú Nàìjíríà yẹn. Ìwọ wá ń ṣépè fún àwọn èèyàn, àwọn tó ń gba oúnjẹ yẹn lọ́wọ́ èrò Àríkẹ́, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún. Ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ gbọ́ ni, wọ́n ń ṣe àdúrà fún ẹ̀rọ Àríkẹ́, ẹ̀rọ Àríkẹ́ dẹ̀ ń ṣépè fún wọn wípé tí wọn bá jáde wá dìbò, wọn ò ní jẹ wọn mọ́, àwọn ọmọ wọn ò ní yàn, wípé àwọn ọmọ wọn ò ní yàn. Àwọn yẹn dẹ̀ ń ṣe àmì, bó dẹ̀ ṣe ń ṣàmì lọ pé ẹ ṣé o, ẹ̀yin náà jẹ wọn mọ́. Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe ń ṣàdúrà fún ẹ̀rọ Àríkẹ́. Ẹ wá ní kémi gan máa sọra mi di wérewère sórí social media pẹ̀lẹ́lẹ̀ tí mo rí. Adeleke ló níbò ẹ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ìwọ ló ní. Adeleke, ìwọ ló ní ìbò ọ̀tẹ̀, ìwọ ní. Adeleke ló ní ìbò, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Èmi gbọ́ di politicians máa campaign abẹ́ ṣí èrè ọmọ lórí kíni? No, ẹ̀yin màmá tẹ́ ń wò mí, ẹ̀yin náà kò dárò sẹ́ ẹ̀. Àní kò tẹ̀ wá díjọ́ yẹn, ẹni tó gba oúnjẹ, kínú wa máa ń kó máa yàgbẹ́, kó má lè jáde ńlẹ̀, àbí kó rí máa fọ, àbí kí wọ́n sáré pé ní pé emergency, pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan o, àbí kó ti máa lé contract kan àbí business kan, kó jẹ́ that very day tó fẹ́ dìbò ni wọ́n pè pé yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ó ti ṣẹlẹ̀, ìròyìn ayọ̀ lélẹ̀, kó wá sáré lọ síbẹ̀, kó má lè wá tẹ̀ka fún yín. Ẹni kò ní jẹ wọn mọ́. Ẹ̀rọ Àríkẹ́, ó yẹ kí àwọn tọ̀ṣun ṣí ẹ lọ́wọ́ iṣẹ́. Ọmọ Ọ̀ṣun níyà tèmi, ẹ má ní kí ló kàn mí bẹ́ẹ̀. Ọmọ Ìrágbìjì níyà tèmi. Ẹ́ Ìkírun Àgúnbí òǹlẹ̀ òbí, ọmọ ọbẹ̀ níyà mi. So ẹ lè sọ pé báwo tèmi ṣe jẹ́. Ọmọọba tún ni mí lọ́ṣun State, ọmọọba, kì í ṣe baálẹ̀ o. Bàbá ìyá tèmi ò jẹ́ baálẹ̀ tó fi wàjà o. Ọba, ọba tó dádé, ọba tó dẹ̀ nífọ̀ tó lè kọ́nà ló dádé fún bàbá ìyá ti tèmi ní Ọ̀ṣun State yẹn. Ikú ló mẹ́ja kákò. So ẹ má ní kí ni ti Lady K lọ́ṣun o. Gbogbo ilẹ̀ Yorùbá, ìlú mi ni. Bó bá ṣẹlẹ̀ lè fẹ́, máa táyà sí, máa tẹ́rí sí, máa gbé. Bó bá ṣẹlẹ̀ Lagos State, máa gbáyà sí, máa gbé gẹ̀ẹ́sì. Ìrọ̀gùn ṣẹ́ o. Aláfẹ́nira àfẹ́jọba oppressor.
Ẹ wọ́n pèsè àwọn èèyàn sórí burúkú. Ẹni tí ó bá dìbò kò ní jẹ́ wọn mọ́. Wọ́n dẹ̀ ṣàdúrà fún wọn. Ẹ jẹ́ gbọ́ bó ṣe ń ṣàdúrà fẹ́rẹ́ Àríkẹ́, àwọn tó ń gbóúnjẹ lọ́wọ́ ẹ̀. Òun lẹ́ ń gbọ́ yẹn. Ẹ bá yẹn sọ fún kó máa jèrè, á dáa fún un.
11.
Lórí kíni? Gbogbo oúnjẹ tó pín sínú mọ́tò, kó sínú mọ́tò yìí, gbogbo ẹ̀ pátápátá kò pé àpò gàrí 3.
Màmá mi náà kí wọ́n ti parí.
Alhaji Kazeem. Èyí ọkàn nìkan o.
Ẹ ta ló ń pè mí? Kò pé kò pápò 3.
Ìdílé kẹgbà méjì láti bàtẹ́lẹ̀ òní ti ṣe náà kò sàkóso kan náà.
Ṣe ṣépè fún wọn. Gbogbo oúnjẹ tó gbé lọ tó lọ pín kò pé 200,000. Ó dẹ̀ ṣépè fáwọn ọmọ wọn pé wọ́n ní jẹ́ wọn mọ́ tí wọ́n bá wá dìbò. Ẹ rọ Àríkẹ́, olóbùkún òbí ni ẹ.
À ń lọ rally lọ́la o.
Ṣé ẹ gbọ́?
Mo kàn máa gbọ́ màá náà ní sọ kí wọ́n sọ fún wa.
À ń lọ rally lọ́la o. Nílé sílé, nílé sílé.
Ṣé ẹ gbọ́?
Nílé sílé o.
Wọ́n ti débi látago 7.
Ṣé ẹ gbọ́? Àwọn èèyàn ti lọ tò síbẹ̀ látago 7 lórí oúnjẹ wo? Oúnjẹ tí ó pé ₦1,000. Ó wá tún ní wọn ní jẹun ọmọ tí wọ́n bá wá dìbò.
Lọ gbégbá rẹ ní ilé àjọdé yìí o.
Wọ́n dà tó wà ní.
Wọ́n lọ gbégbá.
Kò sí tó kàn mí irú èèyàn.
Ọmọ wọn náà ni.
Ìyàtọ̀ bá fi
Ẹ wọ àwọn bàbá bàbá bó ṣe ń kúnlẹ̀ fóbìnrin. Gàrí tó wà lórí chinchin nylon yẹn kò pé 2 kg. Gàrí yẹn ò pé 2 kg.
Àwọn onílù àlùkò àwọn méjì ni o.
Ẹ̀rọ màmá mi náà kí wọ́n ti parí.
Alhaji Kazeem. Èyí ọkàn nìkan o.
Gàrí yẹn ò pé 2 kg. Gàrí yẹn ò pé 2 kg.
Wọ́n bẹ́ẹ̀ gún kí ní ọwọ́ yín wá.
Gàrí tí ò pé 2 kg.
Ẹ̀mọ yẹn tí ó bá rú ẹ tí ó mọ́nú yàrá kí ni mo fẹ́ fi ṣe? Àbí ọ̀la tó lọ́wọ́ ṣe fún mi. Tọ́lọ́ bá ní tọ́lọ́ wọ́n yàrá jẹ́.
Ṣé ń gbọ́? Àwọn màmá màmá yẹn tún ṣàdúrà fún èrò Àríkẹ́ pé ẹ máa lékún nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ara, nínú ọrọ̀. Wọ́n ń ṣàdúrà fún òun dẹ̀ ń sọ fún wọn pé tí wọ́n bá jáde wá dìbò, wọn ò ní jèrè ọmọ, àwọn ọmọ wọn máa ṣọ́kú, kò ní jẹ́yàn. Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ Nàìjíríà? This is total madness. Ṣé bó ṣe ń ṣe olóṣèlú lélẹ̀? Wọ́n máa láwọn ti pẹ́ lẹ́nu ẹ̀. Ṣé bó ṣe ń ṣòṣèlú lélẹ̀? Ṣé òṣèlú ló ń ṣe yàbí ìranù àbófò? Ṣé òṣèlú lélẹ̀ tí wọ́n ṣe Nàìjíríà? Ṣe rí pé àgbọ̀dọ̀ dákẹ́ tó bá jẹ́ tòótọ́ la fẹ́ freedom ràn wá. Ẹ wá ra ohun tí mò ń ta sales mi ò ṣe kò gbà. Fáṣọ mi sílẹ̀ jàre, àbẹ́rẹ́ Àríkẹ́ ló rán ẹ sí mi. Ẹ wá ra aṣọ jàre. Ẹ wo àwọn àdìrẹ fine fine one. Ẹ̀yin bọ́mì mi, ẹ̀yin tẹ́ bá lo size 14, size 14 láṣọ yìí. Nǹkan tí ò ṣe túbọ̀ ṣe kínní lára mi dáadáa nìyẹn. Size 14, mo ní wọn lóríṣiríṣi. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn cream olówó pọ́kú tẹ́ máa lò, kò ṣe dìgbà tẹ́ bá ra cream olówó iyebíye kí skin yín tó jáde o. Ṣé rí, mo ní àwọn affordable cream kan bí báyìí tí mo dẹ̀ máa fún yín guarantee lé lórí pé if you use it, you will see the work. Ẹ gbọ́, if you use it, you will see the work. Ṣé rí àwọn cream tẹ́ ń wò lọ́wọ́ mi, ó wà affordable. Kò ẹ̀ṣẹ̀ nígbà tẹ́ bá lo cream olówó ńlá kí skin yín tó glow. Ṣé rí lè bó ṣe wà yìí, ó máa rọra pé skin yín síta fẹ́rẹ́fẹ́, ó dẹ̀ máa glow. Eléyìí dáa fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ maintain skin yín. Owó pọ́kúpọ́kú ni mo tà wọ́n, mi ìta lólówó ńlá. Ẹ ti mọ̀ wọ́n Lady K pé kò ṣe kí ni, kò ṣe kò gbà, owó pákúpákú ló bá dé. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ funfun, tẹ́ fẹ́ kí skin yín kó white, tẹ́ need àwọn nǹkan tẹ́ lè lò, abẹ́ need cleanser tẹ́ lè lò fún face yín, àbí ẹ need àwọn miracle soap.
Abẹ́ nídìí àwọn ṣàprápra soap tó yẹ pé tẹ bá lò báyìí, ẹ máa funfun ní gbòòsà, skin yín máa jáde gan. Ẹ kàn sí mi. Ẹ ṣe kí ni mo pè é? Ẹ kàn sí mi, ó wà available. Ṣe rí ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi? Tí ẹ bá ń fi ọṣẹ yìí wẹ̀ lásán láì lo cream, skin yín máa glow. Ṣe ti rí ọṣẹ tẹ́ ń wò yìí, whitening soap yìí, òun ni, skin yín máa glow. Ṣe wá lẹ́yìn tẹ́ fẹ́ funfun, tí ẹ dẹ̀ fẹ́ ṣènáwó púpọ̀, òun ni cream tẹ́ ń wò lọ́wọ́ mi. Ẹ máa mix ẹ̀ pẹ̀lú serum ẹ̀. Serum ẹ̀ ló ti wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Bó ṣe wà yìí, ẹ fẹ́ funfun, ẹ dẹ̀ fẹ́ ṣènáwó púpọ̀, òun lélẹ̀ wà fún. Ẹ̀yin tẹ́ wá nídìí àwọn ṣálì tó gbáàsì, ṣẹ́ tẹ̀rí ṣálì ti fẹ́ tán yá, but ọjà mi ti fẹ́ dé, ọjà mi ti wà lọ́nà. Bí yóò máa dé gan kílè ní ìtòṣù. Mo ṣàmọ̀ṣá pé ọ̀sẹ̀ yìí a máa ní gbogbo àwọn ọjà tá à ń pè kò sí kò sí mọ́. Òun ni ṣẹmọye carton face cream yìí tí mo tà? This is the third carton, third one. Mo ta product fún àwọn èèyàn, wọ́n ń lò, kò tí ì pọ̀sẹ̀ kan, wọ́n ti ń order fún mi. Ọ̀làwò tí ẹ fẹ́ kó tán pẹ̀lú miracle táwọn rí lára ẹ̀. Mélòó mélòó àwọn cream bẹ́ẹ̀ yẹn tí mo ní. Eléyìí báyìí sí morning and night ni, morning and night òun lélẹ̀. Yàtọ̀ sí àwọn eléyìí, mo tún wá láwọn míì tó yẹ pé gbogbo ẹ̀yin tẹ́ bá ní anti-ages, any wrinkles, any pimples, any dark spots, any kí ló ti ń pè é, face burn, ẹni lójú, ẹ wá lo face cream yìí. Ṣe rí face cream yìí, owó ẹ̀ ò gara, ṣùgbọ́n iṣẹ́ tó máa ṣe ó ju owó ẹ̀ lọ. Owó ẹ̀ ò ṣe kí ni mo pè, kò gara, ṣùgbọ́n iṣẹ́ tó máa ṣe ó ju owó ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá fẹ́ kí face yín kó funfun, ẹ kàn fẹ́ something tẹ́ máa lò tó máa jẹ́ kí skin yín yẹn gangan kó jáde síta, that your skin, your colour, colour yín tó ti ń ṣe kí ni, tó ti ń wò ràkòràkò yẹn, ẹ kò fẹ́ nǹkan tẹ́ máa lò tó máa jáde síta. Ṣé yí bó ṣe wà yìí, ó kéré ṣùgbọ́n mighty ní face cream tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi. Ọmọ, ṣé rí face cream tẹ́ ọ̀rá ń wò yìí, ó kéré ṣùgbọ́n mighty. Ṣé rí tí ẹ bá lò, skin yín gangan, face yín gangan, kò nídìí pé ẹ̀ ń lo Mary Kay sí kẹ́ tó jáde. Mummy mi kan pè mí lẹ́yìn, wọ́n fẹ́ rajà lọ́wọ́ mi, wọ́n fẹ́ ra cream. Mo wá sọ price fún ọ̀tọ̀ wá ní Lady K, ṣo máa ń ta powder náà? Powder tó máa ń lò yẹn, mo fẹ́ rà. Mo ní ẹ̀ látọdún wo? Tí ẹ bá dé ibi tí mo kó makeup mi sí, ó máa yà yín lẹ́nu pé ṣé Lady K ló ní makeup tó tó yìí? Makeup ọdún 3 wà ń bẹ̀. Mi ò ní parọ́, mi ò lo fake life. Ẹ gbọ́ mi, makeup ọdún 3 ó wà ń bẹ̀. I no dey use am. I like to buy, I no dey use. I like to come outside with my natural beauty. Kí n gbé natural beauty mi, kí n gbé síta, ó pè mí. Ṣẹ́tẹ̀ tó wá rí powder tí n bá kùn, kò sí bí powder yẹn ṣe wà expensive tó, tó bá máa fi dá lẹ́bàá, ojú mi á ti sú. Mo láwọn imported imported powder, àwọn Mary Kay tó gbàsíkì, I no dey use am because tí n bá lò láàárọ̀, tó bá máa fi dá lẹ́bàá, máa regret. Bójú bá ṣe yún mi báyìí ló máa máa bẹ mí, so I don't use it. Mo ti mọ nature face mi. Different different powder, ẹ wọ́n ní bóyá lè yóò dání kí n tún try kiri kan lórí irọ́. Tí n bá fẹ́ ṣe photoshoot ni mo máa ń pe àwọn makeup artist. Tí n bá pè wọ́n tí mo ṣe makeup, bí àtẹ bá rí àwọn photoshoot kankan tí mo ṣe tí mo makeup, ṣe rí makeup tẹ́rí lójú mi yẹn, mo máa regret ẹ̀ for good one week. That is why tó yẹ pé tí bá ṣe makeup, tí bá ti lè ṣe photoshoot tí mo fẹ́ ṣe pápápá báyìí, máa sáré kọ́kọ́ mú wipe, máa fi kọ́kọ́ clean ẹ̀, máa mú face soap mi, máa fi tètè fọ́. Upon that, tó bá máa fi dálé, ojú mi máa sú. Mi ìmọ̀rú nation mi, ojú mi máa sú ṣáá ni. That is why tí mi ò ṣe makeup. Makeup mi ò ju lipstick àti eye pencil lọ, and ó dé rí ẹ̀kẹ́ tó rí mi kí n tó eye pencil sí gbogbo bíbá ẹnu mi bá ti rọra fi ṣe. Jésù Olúwa wa, àmín. That is my makeup. Mo wá ṣàlàyé fún mummy yẹn pé mummy, mi ò lo powder. Mummy ò believe. Wọ́n ní yẹn powder tó máa ń kùn tó bá ti fẹ́ ṣe program, mo fẹ́ rà mọ́ cream yẹn. Kó lè mi ò lo powder o. If you see me, you see my natural beauty o, my natural face. Tẹ́ bá dẹ̀ ní kó fine náà, fine. Monkey no fine, mama like am. That's my natural face. Àfi tí mo bá lo fóònù tí ò da, tí kámẹ́rà ẹ̀ ò ṣe, tí ò gbádùn, ó lè jẹ́ kójú mi rí wúwúrú ọ́. Tí n bá ṣọdún mi lọ́wọ́, My face ó máa ugly. That is when you will see my face ugly. So ẹ̀yin tẹ́ bá need àwọn recipe eléyìí báyìí sí, this one is recipe face cream, morning and night. This is morning, this is night. Ṣe recipe face cream tẹ́ ń wò lọ́wọ́ mi, òun náà má bad o. Tẹ́ bá gbọ́ wípé aṣọ arúgbó dọmọdé, face yín máa di face ọmọ kékeré padà. Ohun tó ń gbénú ẹ̀ ní, ẹ jẹ́ n fi hàn yín. Kì í ṣe kò sí má jà gbọ́ kankan bẹ́ẹ̀. This is it. Ẹ wo, oh my God, this face cream, tẹ́ bá gbọ́ pé gbà fọ́ọ̀gá ẹ̀, òun ni face cream yìí. Ẹ èèyàn tí ò bá lẹ́mìí ẹ̀ kó má gbé gẹ̀ẹ́sì. Not too expensive, but the work na banger. Ó mú yes dákú. So mo ní wọn lóríṣiríṣi ń bí. Tèèyàn pupa wà, tèèyàn tí ò pupa wà, tèèyàn dúdú wà. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi jẹ́ kí dúdú yín kó máa dán bí kóró oṣin, kó máa bí yín pé ṣé cocoa butter lẹ́ ń lò ní, àwọn nǹkan tẹ́ lè lò wà ń bí báyìí. Bákan náà, àwọn ọṣẹ tẹ́ dẹ̀ lè máa fi wẹ̀ tó máa jẹ́ kára yín máa dá ṣákáṣáká, tí ò ní jẹ́ kẹ́ máa ní wrinkles ní body, tí ò ní jẹ́ kẹ́ ní blemish ní body, ó wà available. Tọkùnrin wà, tóbìnrin wà. Àwọn products táwọn daddy náà lè lò tó yẹ pé skin wọn máa jáde. Ẹ mọ̀ pé àwọn bàbá wa ń gbìyànjú, but wọn ò ní time àti ṣe kíni àti ṣoge bíi titi wa, but a little things tó lè rọra máa lò tí ò ní take time wọn, tí skin wọn dẹ̀ máa wà okay, ó wà ní Lady K African Store. Ẹ̀yin mummy mi, ẹ má jẹ́ aládàáni kan jẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń tọ́jú ara yẹn, máa tọ́jú àwọn daddy, nítorí ẹnìkan, nítorí ọ̀la kọ́ má bàa fi wọ́n bu yín wípé ẹ ti sọ wọ́n di gbà tó ẹ̀ yọ̀, daddy ò ṣe é rí mọ́. Wọn ò ní mọ̀ pé ẹ ó kọ̀ wá bẹ́ẹ̀ ni wọ́n máa wò bí àṣẹlẹ̀ ti sọ wọ́n di ìgbà tó ẹ̀yọ̀ ni. So lẹ́yìn yẹn, gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra clove, ẹ fẹ́ ra oúnjẹ, ẹ fẹ́ ra aṣọ, àwọn aṣọ wà lóríṣiríṣi. Mo dẹ̀ láwọn size lóríṣiríṣi. Mo dẹ̀ ń ṣe sales aṣọ lọ́wọ́. So ẹ̀yin tẹ́ bá need wọn, ẹ kàn sí mi, mo wà available. Fast fast, màá bá yín send ẹ̀. Ṣẹ́rí nísìn, another method tí mo tún fi ṣe kíni, tí mo fi ń send ọjà nísìn ẹ, tó jẹ́ pé pápápá ó máa dọ́dọ̀ yín. Mo tún ti lá another method tí ò ní pẹ́ rárá, tí ò ní falẹ̀, within 5 to 6 days. Ó pẹ́ jù 6 days, no more. Ó pẹ́ jù 2 weeks, 3 weeks, no. Ó pẹ́ jù 6 days, ó máa dọ́dọ̀ yín. Ẹ má dé gbàgbé pé ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ bá ti rajà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Ẹ ojú òní ti wà. Accord, no going back. Ọ̀ṣun State, Accord ló ní, Accord ní ẹ lọ dìbò fún o. Ìbáwọn yín kẹ́ bú mi, èmi mo mọ ohun tí mo rí o, ṣùgbọ́n mo ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Oòduà wípé no going back, Odùduwà nation. A ní fi ògo ayé àwọn ọmọ wa, a ní fi jẹ rice àti gàrí o. Ẹ àwọn ọmọ ò sì ní ṣánkú mọ́ wa lọ́wọ́. Gbogbo ẹni bá nítorí àfi títí wọ́n ṣe ọ̀wọ́n wá fẹ́ kọ́ fi kú ọmọ bẹ ọ̀tá wa wò, àwọn ọlọ́mọ máa fi kú ọmọ bẹ̀ wò lágbára Ọlọ́run. Irú gbogbo tẹ́rọ Àríkẹ́ sọ yìí, tí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀ padà fún àwọn ọmọ ẹ̀. Wọ́n á ṣe kí ni? Ọlọ́run á ṣèdájọ́ wọn. Ire o, ó dàbọ̀.